TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ee, mo kó nílé, mo kálejò, mo kí lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ti rí o. Ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ yín. A kú rọ́jú, a kú bí Nàìjíríà ṣe lọ tó. Ẹ kú lé báyìí náà là ń kó nílé o. Ẹ káàbọ̀ náà là ń kérú ọ̀nà. Onílé tó kọ̀ tí ò kí ni, arìnrìn àjò tó kọ̀ tí ò kí ni kú lé. Yorùbá lòun náà pàdánù ẹ̀ káàbọ̀. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Èyíkéyìí tá a bá wà ń bẹ̀ sábà fi sí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ibikíbi tẹ́ bá ti ń wò mí kárí ayé, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi náà ò ní dì. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, ó náà lórúkọ tèmi. Lórí ètò ọ̀rọ̀ tó ń lọ náà la wà láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, tá a fi kalẹ̀ sọ̀kalẹ̀ sí orí àpáta ní Abẹ́òkúta níbí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èmi a máa sọ gbogbo ìgbà pé mi lọ́ọ́ máa pẹ̀rán lábàjẹ́, ọmọ àtàgbà kárìṣà, ẹ wò máa mẹnu ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ. Ẹ èmi lọmọ ewu kélé mọjà mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Ó yá, ẹ̀jẹ̀ àjọ rìnrìn àjò lóní pápápá lónìí, káwo kí ni ta àtúngbé wa. Ẹ̀rí pẹ̀rín ó pẹnu mi, ó nídìí, ó nídìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá rò pé bóyá ìjọba Tinubu ò rí tó ń ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ á kó dànù. Arákùnrin yẹn rí, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó sì mọ̀ pé Fúlàní ti ń fi style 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 establish authority lóhun lórí. Òun náà ti wá ń gbégbèsè. Níjẹta, fídíò tá a fi síta tá a sọ pé Fúlàní gbógun ti Tinubu, ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ńgbà yẹn? Tinubu tó ti ṣe bẹ̀bẹ̀ míì báyìí. Ní ìjẹta yẹn náà la ṣe fídíò kan níjọ́ Monday wípé Bódèjò, ìyẹn olórí àwọn Miyetti Allah, wípé ó ti lọ launch àwọn security kan tó pè wọ́n ní Miyetti Allah Vigilante Group. Ó ní tóun ṣe dá wọn lẹ̀ ni pé àwọn Fúlàní tó ń jiyàn gbé, káwọn group yẹn kí wọ́n máa arrest wọn. Tó bá ti mú wọn, wọ́n á fi wọ́n fágbófinró tí ò ní mínì. Ẹ̀yin lẹ dá Fúlàní tó ń jiyàn gbé lẹ̀, ìwọ náà ló tún wá sọ pé ó tún dá security míì lẹ̀ tí ó máa arrest wọn. Ẹ ti gbọ́rú ẹ̀rí, ìwọ ló ṣàfẹ́rí fáyán, ìwọ náà ló tún ṣàrìnà kò fàdìyẹ. Ta ni ò wá mẹ́ràn mọ́gbọ́n ká fi ẹran sẹ́nu káwé ẹran náà tì? Àṣé àwọn security tó lòun fi síta yìí, máa bá mi ṣọ́ àwọn security yẹn tẹ́ bá ní. Àṣé àwọn security tó lòun fi síta yìí, àṣejọba àpapọ̀ tí ẹ̀ nímọ̀ ń bẹ̀ rárá rárá àtọ́. Nígbà tí wọ́n máa dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n pe kinní kan ní gazette. Government gazette Àmọ̀tẹ́kùn. Authority wá láti Àbújá, látọ̀dọ̀ federal government, wípé kí South West kí wọ́n dá security outfit tiwọn náà sílẹ̀. Ṣùgbọ́n wọ́n wá fòfin sí pé ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ gbébọn. Bẹ́ẹ̀ tí wọ́n sì sọ fún federal government, àṣẹ yẹn sì wà látòkè. Ṣùgbọ́n wọ́n individual ẹgbẹ́ kan ṣá tí kìí ṣẹgbẹ́ ìjọba, Miyetti Allah, ń tọ́ sọ tán pera wọn ni pé àwọn làwọn wà ní ìcháàjì gbogbo àwọn tó ń ta màálù kárí Nàìjíríà tán jẹ́ Fúlàní. Common interest àwọn tó ń ta màálù òní wọ́n làwọn fẹ́ protect. But unfortunately, I discover pé láti bí 2015 níṣe ni wọ́n yí padà.
Ni wọ́n di ẹgbẹ́ ajínigbé, wọ́n jẹ́ ẹgbẹ́ Fúlàní ajínipa. Àwọn gangan ní bá àṣàlẹ̀ àtàdọ́ wọn, òun làwọn tó ń jiyàn gbé ti emanate wá. Wọ́n wá sọra wọn di ẹgbẹ́ kan tó jẹ́ pé mákànní. A sì ti ń pariwo fúnjọba tipẹ́ pé kí wọ́n proscribe wọn, kí wọ́n pè wọ́n, kí wọ́n proscribe wọn ní terrorist group. But torí pé gọ́fìmẹ̀ntì ìgbà náà ara wọn ni Fúlàní ni. Kódà Miyetti Allah náà, òun náà wà nù wọn nítorí wípé òun náà ní màálù tó ń tà. Ẹgbẹ́ Miyetti Allah sì rè ẹgbẹ́ àwọn tí wọ́n ń ta màálù ni. Sọ̀ṣẹ́ rí péjọba tó jáde tó kúrò ńbẹ̀ yìí, òun náà wà nù wọn. Nítorí ẹ̀, instead kí wọ́n proscribe wọn as terrorist, ohun tó ṣe ni pé wọ́n tún máa ń fi owó bẹ̀ wọ́n gbà yẹn ni. Àmọ́ wọ́n ti gbàgbé pé kò ságbára lọ́wọ́ àwọn mọ́. Wọ́n ti gbàgbé pé kì í ṣèjọba àwọn ló wà ńbẹ̀ mọ́. So wọ́n rò pé it was still a business as usual, pé àwọn sì lè máa pàṣẹ, àwọn lè máa ṣe tó wọ́n àwọn bíi ti tẹ́lẹ̀. Single-handedly òní Bódèjọ́ àtàwọn Miyetti Allah ni wọ́n lọ dá group yẹn lẹ̀. Má bá mi ṣó group yẹn sẹ́, òní wọ́n lọ dá ẹgbẹ́ yẹn sílẹ̀ láì fi tójọba tó wà lóde létí. Ṣẹ́rí páwọn ni wọ́n ń pàṣẹ Nàìjíríà? Àmọ́ adúpẹ́ lọ́wọ́ Jagaban Tinubu, ó padà fi hàn wọ́n pé rárá o, èmi láláṣẹ mi, mo wà lórí àṣẹ o. Ẹ tó bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ ráwọn army, ẹ wọ àwọn army Nàìjíríà náà tán support wọn láì ṣe pé wọ́n gbàṣẹ lọ́wọ́ ìjọba, torí pé ó ti fọkàn sí pé àwọn làwọn ní Nàìjíríà. Ìròyìn ayọ̀ tí mo ní fún wa ni pé ṣàdédé la gbọ́ pé nígbà tíjọba rí fídíò yẹn, tíjọba dẹ̀ ń gbọ́ gbogbo ariwo tí àwa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pa, àwa Yorùbá pa, àwọn Ìgbò náà pariwo, wọ́n wá lọ yẹ̀ wò pé lóòótọ́ lọkùnrin lóun dẹ́gbẹ́ lẹ̀kẹ́ ẹgbẹ́ kí ni security tí Nàìjíríà ní security tiẹ̀ lòun tó wá dìde láì sọ fún wa. Wọ́n ti lọ arrest Bódèjò o. Ìjọba ti lọ gbé Bódèjò. Ṣe rí pógun yẹn ń ṣẹ́bọ̀ díẹ̀díẹ̀? Àdúrà mi sọ́lọ́run ni pé bó ṣe lọ yẹ kó má dé mọ́. Ení ẹlẹ́ẹ̀kejì ni pé kí wọ́n proscribe group wọn yẹn pé terrorist group ni wọ́n. Then gbogbo àwọn security ṣe ń ríran wò ṣọ́ gbọ́dọ̀ délé ìsígboro. Kò sí reason tó fi launch àwọn ẹni tó launch yìí, torí pé ó fẹ́ máa fi wọ́n jíyàn gbé ni. Kò sí torí common interest mẹ̀kúnnù kọ́, torí common interest ara tiẹ̀ kọ́ lè máa jíyàn gbé sí i, kó lè máa rówó sí i. Gbogbo àwọn army ẹ̀yìn ẹ̀ ni wọ́n wà. Àwọn army gan ló train àwọn ẹni, ló train àwọn security yẹn láì sọ fúnjọba àpapọ̀. Ta ló release àwọn army yẹn fún? I don't know. Gbogbo àwọn nǹkan yìí ní kíjọba bá wa investigate. Ta làwọn tí wọ́n release àwọn army pé kí wọ́n lọ train àwọn tó ń kójọ yẹn? Mi mọ̀ pé Nàìjíríà ti worst débi pé an individual can just set up security outfit in this country, kó dẹ̀ máa dúnkokò kiri bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn rèé. The arrest was prompted ó ní DSS arrest Miyetti Allah president over Miyetti Allah president over unregistered vigilante group. The arrest was prompted by concerns that the recently formed nomadic vigilante group could potentially incite violence nationwide. The Department of State Services, DSS, has apprehended the president of Miyetti Allah Kautal Hore, Bello Bodejo, over the establishment of an unregistered vigilante group in Nasarawa State. Reports indicate that the arrest took place on Tuesday, January 23, 2024, at the Miyetti Allah's head office in Nasarawa State, with a joint team of DSS operatives and Nigeria Army soldiers making their moves around 3:40 p.m. According to a reliable DSS source, the arrest was prompted by concerns that the recently formed nomad vigilante group could potentially incite violence nationwide. The source stated that the vigilante group in question, Had not undergone any formal registration process with DSS, the police or any other security agency. Our DSS operatives, in collaboration with soldiers from the Nigeria Army, conducted a raid at the Miyetti Allah's head office in Nasarawa State this afternoon, that is yesterday, leading to the arrest of their national president, Bello Bodejo. This actions was taken due to his involvement in creating a vigilante group that lacks recognition from the government, the source revealed to Punch newspaper. The unnamed source highlighted that the potential threat posed by the unregistered Nomad Vigilante Group, stressing that its existence outside the purview of government security agencies raised alarms regarding its impact on national security. The creations of the Nomad Vigilante Group could cause violence in the country. The group was not registered with the DSS, the police, or any other security agency, and the group is not recognized by the federal government, the source cautioned. Mo rò pé a gbọ́ báyìí. Ohun tí news ta kà yẹn kọ ni pé láìpẹ́ ìní àná ní déédéé bí aago 3:30, ó ní wọ́n lọ sí ọ́fíìsì wọn ní Nasarawa State. Àwọn DSS, ọlọ́pàá àtàwọn army kọ̀ọ̀kan ni wọ́n parapọ̀, ni wọ́n form group yẹn, ni wọ́n lọ síbẹ̀. Wọ́n lọ raid ọ́fíìsì wọn ní Nasarawa State. Wọ́n sì gbé ẹni tó jẹ́ national president wọn, Bello Bodejo, wọ́n gbé e. Kí lẹ̀sùn tán náà fi kàn án? Wọ́n ní ó lọ dá ẹgbẹ́, ó lọ dá security kan lẹ̀ tíjọba ò mọ̀ pa ẹ̀ rárá, táwọn DSS ò mọ̀, àbáwọn ọlọ́pàá àbí any security outfit. Lọ́wọ́ ara ẹ̀, lọ́kàn ara ẹ̀ ló kọ́ déédéé dá sílẹ̀ pẹ̀lú àṣẹ tó ní. Ṣẹ́jọ́ ẹ̀ wá ní ẹjọ́ Bódèjò kọ́, kì í ṣẹjọ́ ẹ̀. Agbára táwọn Fúlàní ní ní Nàìjíríà tí wọ́n ti weld fúnra wọn, agbára tó ti fúnra wọn, ó ti kọjá nǹkan tí president gan ní. Agbára tí wọ́n ń lò ní Nàìjíríà ó kọjá làákàyè. That is what is really happening in this country. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pàṣẹ tí òsè tó lè mú wọn. But tíjọba tá a ní ìbá sọ pé òun fẹ́ máa ṣe the right thing sìn, àbádúpẹ́, inú wa ò bá jẹ́ dùn. Torí tí Bódèjò ṣe yìí, ká nígbà kan ni a ṣe gbé, ká nígbà kan ni ó ṣe, kódà government àtún máa ràn wọ́n lọ́wọ́ pàápàá, ká nígbà kan ni. But tíjọba ìbá dé sí tó ní rárá o, òun ò lè fojú forú nǹkan bẹ́ẹ̀ dá o, látara ariwo tó ní kálukú wa ti ń pa. Ẹ̀yin tẹ́ bá rò pé ìjọba ò kì í woṣẹ́ wa, irọ́ tó tóbi ní o. Government ń gbọ́ wa, wọ́n rí wa o, wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ dáadáa. Gbélé gbọ́ májè tí ó di làwa jẹ́. Wọ́n wò wá, wọ́n lè má sọ̀rọ̀. Wọ́n ń gbọ́ complain tá à ń make, wọ́n lè má fọhùn. Àmọ́ pé wọ́n rí wa yẹn, wọ́n ń rí wa dáadáa, wọ́n ń gbọ́ tá à ń sọ. Àdàdé pa pariwo níwọ̀nba Monday yìí, ẹ wo tó ṣẹlẹ̀ lánàá lánàá lánàá, iná lọ gbé wọn wípé ntọ́ ṣe yẹn, ìtí Bódèjò ṣe yẹn, wọ́n ló lè cause disunity káàkiri the whole Nigeria. Ṣé kò wá ti cause already? Ó ti cause panicking already. Everybody, ẹ̀rù ti ń bà wá, torí pé n tó dé mi lójú ni pé 4,000 plus tó dálẹ̀ yẹn, ó máa lò wọ́n, máa pín wọn káàkiri sí region ni, kọ́ lọ́ọ́ máa jí àwọn èèyàn gbé wá. Kò sí any other motive behind it, torí kó lè fi jíyàn gbé ni. Fúlàní wá ń pàṣẹ ní Nàìjíríà, wọ́n ń ṣe bí bẹ́ẹ̀ rè ẹ̀ kì í ṣọmọ Nàìjíríà ọ̀hún. Ó wá di tíjọba kò lẹ́nu ọ̀rọ̀ mọ́, àfi nǹkan tí Fúlàní bá fẹ́. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Níjọ́ wo la bára wa báyìí? Àwọn òbí sáré kiri sìn tó ti gbé ọmọ wọn, àwọn tó ti jọ́mọ wọn gbé sáré kiri, àwọn tó ti jí bàbá wọn gbé sáré kiri, àwọn tó ti jí àwọn gbé sáré kiri. Àìmọye ẹbí táwọn Fúlàní ti sọ dahoro, àìmọye ìyá tí ò ní bàbá mọ́, àìmọye ọmọ tí ò ní bàbá mọ́, àìmọye ìyá tí ò lọ́kọ mọ́. Wọ́n ti ṣẹlòmíì dopó, ọkọ mi ò níyàwó mọ́. Àwọn Fúlàní náà ni wọ́n jí gbé tí wọ́n pa. Nítorí ẹ̀ wá bíyànjú ni pé ẹ̀ gbéyàn, ẹ̀ jíyàn gbé, ẹ̀ gba owó lọ́wọ́ ẹ̀, ẹ̀ tún pẹ́ni tó torí ẹ̀ sanwó. Bí Nàìjíríà ṣe ń ṣe wọ́n tẹ́lẹ̀ ló fà á.
Wọ́n fọwọ́ ra wọn lórí tẹ́lẹ̀ ni. Lẹ́ni tí Nàìjíríà bá ready láti face Fúlàní, Nàìjíríà tèmi mọ̀ ní ECOMOG tó lọ, wọ́n respect Nigerian troop. They were well trained, wọ́n dẹ̀ lágbára láti ṣe bẹ́ẹ̀. The only thing is, a sì láwọn alájẹbánu tó ń sponsor àwọn Fúlàní yìí, tí wọ́n ń gbà wọ́n láyè láti máa patú tó wù wọ́n fún wa Nàìjíríà. Àìmọye ìdílé làwọn ẹni tí palẹ́kún. Máa ń ta play lánàá fẹ́yìn tẹ́ wo fídíò ta fi síta lálẹ́ àná. Alẹ́ ni ní Nàìjíríà, alẹ́ la fi síta. Ẹ gbọ́ interview tó ṣe fún máa yẹn. Nígbà tó ọlọ́pàá máa jáde, wọ́n ní kọ́bọ̀ kò san. Béèyàn bá yó, kì í sáré níkun wà ní òun tó sanwó mọ̀ pé òun sanwó. Wọ́n ní kò san kọ́bọ̀. Ẹ̀rọ ajá fi sẹ́nu ká dákẹ́. Kò san kọ́bọ̀ báwo? Ó dá táwọn army ṣe, táwọn military ṣe. Ọmọ ọlọ́mọ tí mo gbé ọ̀rọ̀ ẹ̀ wá síbí, tẹ́ ẹ bá mi dáwó fún, tí gbogbo yín bá mi dáwó fún, kí ló dé táwọn army ò ti lọ ṣe tán ṣe fún ẹbí bàbá Nọ̀búà ìtàn ṣe fún wọn? Kí ló dé tán wá ṣerú ẹ̀ fáwọn ẹbí tá à ń pariwo yìí? Ẹ kí ló dé tán ṣe bẹ́ẹ̀? Dọ́là àwọn Fúlàní sì insist pé dandan sẹ́ẹ̀, àfi tówó yẹn bá pín 100 million làwọn máa tó fọmọ wọn lé àti atọ́kọ àtìyàwó tán gbé. Ìyá ò lè jẹun wọnú mọ́, bàbá ò lè sùn wọra mọ́ látijọ́ tán ti gbé ọmọ wọn. Àbóbi wo ló máa wà? Yorùbá ní ohun burúkú ni kí màjèsí sojú òbí ẹ̀ rọrùn. Ọmọ téèyàn ti tọ́ láti primary school wọ secondary wọ university, tó ti fọkàn sí pé wẹ́ lẹ́yìn ọdún 4 tọmọ ìbá ṣe tán, bóyá Ọlọ́run àti ẹ̀ ló sábàbí kí nǹkan yàtọ̀, tó ti fọkàn sí pé òun máa fẹ̀yìntì lẹ́yìn tọmọ bá ṣe tán, òun máa fẹ̀yìntì máa jẹ́ wọn mọ́, tó wá jẹ́ pé owó burúkú, owó tí wọn ò ní ná fúnra wọn, tó jọ̀wọ́ kọ́mọ wọn má kú ni wọ́n wá kiri nísìn. Ẹ mọ iye àti dá. As of today, 3.5 million láti send sí sínú account tó ń sáwó sí, ₦3.5 million. Yet owó yẹn tí débì kankan, kódà àti rí 50%. Láàárọ̀ ìníyà àti bàbá sọ fún mi pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rí 42, bóyá 42 and 43 thousand yẹ, 43 million. Tí kì bá ṣe pé èèyàn ya wèrè, ẹ̀yin Fúlàní adaranú gbó tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, báwo ló ṣe ṣe é gbọ́ pé wọ́n fúnyàn ní forty something million, ó tún ní kò tó? Olóṣèlú gan charity 40 million. Olóṣèlú, kódà senator tó bá fún 43 million, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ pẹ̀ ṣe sà. Senator tó ń rówó lójoojúmọ́ lẹ́tẹ̀ lónà. Ẹ̀yin Fúlàní àtọ̀lé tẹ́ ẹ̀ jẹ́ kankan, tẹ́ ẹ̀ jámọ́ kankan, tẹ́ ẹ̀ ríran, wọ́n tún wá fi 40 bẹ̀ wọ́n, wọ́n láwọn ò gbà fi dandan kówó yẹn pé 100 million. Ìyá àti bàbá wa bẹ̀ sí ní sáré kiri. Gbogbo àwọn ẹbí ọkọ àtìyàwó náà, wọ́n ti di jọ́nàjọ́nà, ti sáré kiri. Àwọn arábí ti bẹ̀ sí ní ta property ara wọn tán ní nítorí wọ́n fẹ́ gbẹ̀mí àwọn èèyàn àwọn là. Ṣé Nàìjíríà la wà? Bàbá Bọ́lá Tinubu, ìtẹ́ ẹ̀ ṣe yìí, kódà mi mọ ibi tínú èmi dùn dé o. Ń tà ní kẹ́ ẹ ṣe látijọ́ yìí, kẹ́ ẹ proof ẹ̀ fún gbogbo ayé pé ẹ sì lọ́ndà Fúlàní. Fúlàní ò tó bẹ́ẹ̀ kó pàṣẹ fún yín. Ó lẹ́sẹ̀ ṣe tá à ń gbọ́ yìí. Wọ́n ti fẹ́ fùrọ̀ gan ló fà á. Wọ́n ò recognize yín pé jẹ́ president. Wọ́n ò recognize pé ní president wà lókè tó ju àwọn lọ. That's why tán fi wọ́n ò sọ fún DSS, wọ́n ò sọ fún ní security. Kò sọlọ́pàá ò gbọ́, DSS ò gbọ́, àwọn army ò gbọ́, kì í ṣe navy ló fún wọn láṣẹ, air force ò sọ pé kọ́ máa nìṣó. Wọ́n kàn déédéé dá security lẹ̀ lọ́wọ́ ara wọn, lóun dá vigilante group lẹ̀. Kí ló ń vigilante? Èyí ti rí níbi tó lógbò tí sọ pé òun dáṣẹ́ ọdẹ sílẹ̀ kan máa ṣọ́ ẹran, nítorí kan lè máa ṣọ́ ẹran lòun ṣe dá ológbò. Ológbò tó jẹ́ pé òun gan nídìí ọdẹ, tó jẹ́ pé yìí Miyetti Allah gangan lẹ̀ ń jíyàn gbé, lẹ̀ ń gbowó. Ẹ̀yin yẹn gan lẹ wá lẹ̀ dá vigilante lẹ̀ kan lè máa bá yín ṣọ́ Fúlàní. I don't even, ọ̀rọ̀ yín ò ṣe é gbọ́ sétí. Abẹ́ ẹ dá ẹgbẹ́ sílẹ̀, ẹ dá ẹgbẹ́ àwọn boys tẹ máa máa rí lò lọ jí àwọn èèyàn gbé wá sílẹ̀. And that is why the government said no to that group. Wọ́n ló máa cause national insecurity, ó máa cause unrest káàkiri the whole Nigeria. Wọ́n ti arrest ẹ̀. Ìjọba, ẹ má fi sílẹ̀ o. Òun nìkan kọ́ o, ó sì kú Gumi. Gumi náà wà níbi launching, wọ́n jọ ń pàṣẹ ni.
Go and arrest Gumi. Let Gumi know that it is no more Fulani there. Let Gumi know that this government is not Fulani's government. Prove it to the whole world that Fulani cannot control your government. It is then the whole Nigeria will accept your government. Baba Jagaban, àwọn èèyàn fọkàn sí pé ẹ̀yin náà ti compromise. Àwọn èèyàn fọkàn sí pé ẹ̀yin náà kápá Fúlàní. Àwọn èèyàn fọkàn sí pé Fúlàní náà ló pàṣẹ fún yín. Àwọn èèyàn fọkàn sí pé legacy tí Buhari filẹ̀ lẹ́yìn náà carry on. But with this, you are proving it to us now péjọba tí yín fẹ́ yàtọ̀ sí ti Buhari, because ariwo tá à ń pa nìyẹn níjọ́ Monday pé lójú ayé Tinubu, ó ní bódèjọ́ ṣe ń lọ dá security sílẹ̀. Kódà state government ní gbogbo South West tí wọ́n fẹ́ dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n ní láti lọ máa gbàṣẹ lọ́wọ́ government Buhari ni. Reluctantly dẹ̀ ló accept ẹ̀, reluctantly ló approve ẹ̀. Ó dẹ̀ fi òfin sí, wọn ò gbọ́dọ̀ gbébọn dọ́là. Miyetti Allah ò gbébọn, dọ́là Àmọ̀tẹ́kùn ò gbébọn dọ́là yìí. Kí ni tá a ṣe? Kí ló dé? Ṣé Yorùbá ò ń ṣara Nàìjíríà ni? Ẹ jẹ́ ń já yín sí kan. Ṣé believe pé border Nàìjíríà, land border wa, òun làwọn Fúlàní ń gbà wọlé? Kì wá ṣe wọ́n wọlé nìkan o, àwọn pẹ̀lú arms and ammunition lọ́wọ́ ni o. N tó wà ní ọwọ́ wọn, mo sọ fún wa níjọ́ Monday pé bájínátù tó wà lọ́wọ́ àwọn Fúlàní, kódà ó burú ó ju ti nǹkan jà lógun Biafra war lọ. Israel tó ti ń jagun lọ́wọ́lọ́wọ́ yìí, missiles tó wà lọ́wọ́ àwọn Fúlàní ju tọwọ́ àwọn Israelite lọ ní tí wọ́n wà ní ọwọ́ wọn. Báwo ni wọ́n ṣe rí? Ta ló train wọn bọ́n ṣe ń lò? Fúlàní adarán tí ò ka kankan rárá. Instruction tó wà lára grenade, Fúlàní ò lè kà. Ó wà lọ́wọ́ wọn tó ń operate ẹ̀. Who trained them? Where were they trained? Kẹ́ lè rí pé ó ní ọwọ́ àwọn elite inú, special training làwọn ẹni lọ́gbà. Eré ẹ̀ ni wọ́n ń kó tẹ̀ rí kán gbé ẹnìkan kan máa ní dandan sẹ́ àfi kó lọ wá 200 million, 700 million, 300. Wọ́n á dẹ̀ insist má fi kówó yẹn pé káwọn tó fa àwọn ẹbí wọn lẹ̀. Ìyẹn tán bá ní lucky tán bá pa wọn. Ẹ wo fídíò yìí sí, àwọn tó tún ṣe new set tó ṣẹ̀ kó wọlé láwọn ilé oníkálukú wọn dẹ̀ ń bọ̀ pẹ̀lú arms ni o, fully armed. Bá ń gbé fídíò wọn sí.
Dissa, dissa, aywa. Kokko hiya. Laawol, laawol. Ay, ay, sholo. Ay, ay, sholo. Kokko hiya. Wane, wane. Ah, mi adi fa, hey. Aywa. Wal Abba. Mo Général. Kokko hiya. Abdul Fatah. Kokko hiya. Wane giɗa. A ɗo kan sir. Daka makit. Inshallah, nulumu hinak. Juwa, juwa. Abu Dhar Chef. Ɗo kan sir, ɗo kan sir. Juwa, juwa. O juwa, juwa, inshallah. Ɗo kan sir. Kokko hiya. Sembe. Waldar, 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 waldar. Ɗo kan sir. Aywa, Baba Seyni. Boga, boga. Giɗa wane. Kokko hiya.
Ṣé ẹ̀ ríran wò? Ẹ wo àwọn òòṣà bọ̀ ṣe ń wọlé. Another àlejò tuntun tá a tún ṣe gbà nìyẹn. Bọ́n ṣe ń kó wọn wọlé nìyẹn. The funniest part ni pé tí wọ́n bá wá ń wọlé, wọ́n wá máa record ara wọn, àbí tán bá ṣaburú kan, wọ́n lẹ́nìkan tó máa gbé fóònù dání tó máa record.
Àwa record wọn pé kẹ́yìn ayé tún rí àwọn o, páwọn tún ṣe ẹ̀ débi pé ẹ lè máa bẹ̀rù wọn. Níjọ́ wo la fẹ́ bọ́ nírúurú eléyìí? Bíjọba tó wà ń bẹ̀ yìí, ah, kódà ìgbésẹ̀ mi láti àná mi mọ̀ dùnú tó dé bá mi. Gbogbo security wèrè, vigilante wèrè tó lóun dálẹ̀ yẹn, kí gọ́ọ̀mẹ̀ntì cancel ẹ̀. Kò sí tó jẹ́ bẹ́ẹ̀, because ó fẹ́ fi àwọn Fúlàní yẹn kó yàn, ó fẹ́ máa fi jíyàn gbé ni o. Any excuse tó bá mú wá pé reason tóun fi dá wọn lẹ̀, they are not registered, they must never be registered. Kí gọ́ọ̀mẹ̀ntì cancel wọn, because 4,000 plus ló lóun need. Ó ti recruit 2,000 plus. Ó dá mi lójú pé lẹ́nìí wọ́n á ti wọ three plus. Ẹ wo èrò ṣó gbọ́dọ̀ da àwọn eléyìí sí gbòòrò kan máa jáwọn èèyàn gbé. Kí lẹ́rọ kó fẹ́ ṣẹlẹ̀? Commissioner police ló lọ báyìí, àwọn yẹn náà dẹ̀ bá fọwọ́ sí. Gbogbo àwọn security tó bá lọ́wọ́ sí, gbogbo wọn ló yẹ kẹ́ ẹ gbé pátá. Government, gbogbo wọn, gbogbo commissioner of police tó bá lọ́wọ́ sí, tí inspector general dẹ̀ mọ́ ń pa ẹ̀, ó yẹ kí wọ́n gbé wọn torí wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Gbogbo commissioner of police táwọn wòyí tí wọ́n bá wọn lọ́wọ́ sí, gbogbo wọn ló yẹ kẹ́ arrest. Government, ó lẹ sọ fún wa sí pé government ò mọ̀ pa ẹ̀, DSS ò mọ̀ pa ẹ̀. Gbogbo commissioners yẹn nìkan lọ gbé. Inspector general of police ò mọ̀ pa ẹ̀. Kí ló dé? Ta ló fún àwọn commissioners ní àṣẹ kí wọ́n recognize àwọn wèrè tó dálẹ̀ yìí? Ta ló? Commissioner of police la rí tó sọ̀rọ̀ yìí. Tí inspector general of police ò bá fún wọn láṣẹ pé kí wọ́n recognize àwọn aráabí yẹn, tíjọba dẹ̀ lóhùn ò mọ̀ pa ẹ̀, táwọn commissioner wa rẹ̀, gbogbo commissioner ṣe pátá ló yẹ kẹ́ gbé, kí wọ́n indict wọn. Who gave them the audacity and authority láti recognize àwọn illegal security tán dálẹ̀? Because they are illegal. They were not gazette. Nobody ever gazette them. Nobody knew about them. The man single-handedly is not a minister, is not a governor, is nothing. Single-handedly ló kàn dá wọn lẹ̀ without being registered. Tá bá rí commissioner of police tó lẹ̀ dí àpòpò mọ́, ẹ jẹ́ ká fura sírú commissioner bẹ́ẹ̀. So they must be arrested too. Ẹ arrest wọn kọ́ wá sọ tẹnu wọn. Who gave you the audacity to recognize this society, this vigilante group? Ta ló fún ẹ l'authority láti recognize wọn? Because tí kì bá ṣe pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó lọ́wọ́ onílé nú, kálejò kọ́kọ̀ọ̀kan déédéé wọ̀lú kó máa wá nọwọ́ sí sàárì afọ́jú, afọ́jú náà sí síbí, aláboyún náà sí síbí, àfin náà sí síbí. Ẹ ti rí pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ó ti lọ́wọ́ ọ̀rá lẹ́nu. Wọ́n ti sọ fún onítọ̀hún. Òun ló ń ṣàwọn Fúlàní. Ajá wọn ní ẹni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ. Ẹni tó dẹ̀ ní lẹ́yìn ẹni tó tóbi ni. Ni wọ́n ṣe ń ṣe gbogbo tó ń ṣe gbé yìí náà ṣe ń ṣe láṣegbé. Kódà bí Tinubu dúró, àwọn Fúlàní ready láti jí gbé. I am telling you, wọ́n ò mú anybody sí anybody. Bí Tinubu dúró tí ò dúró re, àwọn Fúlàní yà jí gbé níbi tí wọ́n ya wèrè dé, tí wọ́n ò mú anybody dé, wọn ò mójú wọn ò mọ́ra. Àwọn tí wọ́n ń lọ estate àwọn army lọ jíyàn gbé, kí ló tún kù? Àwọn ọmọ wa tán gbé tà ṣe sọ̀rọ̀ wọn ìṣẹ́ inú inava ẹsẹ̀ nínú hospital tó jẹ́ pé ó mà ṣe o. Oríṣiríṣi estate tó belongs to the security estate ni wọ́n ti ń jíyàn gbé sí. Ẹ ṣe tó bá wù yín fún wa kárí yín, because kán tó lọ nínú àwọn security tẹ́yìn rò pé security, wọ́n ti láwọn tó ń jọ ń liaise. Gbogbo plan táwọn ẹgbẹ́ wọn bá dẹ̀ nílé wọn lórí wọn láwọn tó lọ ń divulge fún wọn. N ta tó fẹ́ ṣe leléyìí o. Kí ló dé tí Boko Haram ò tí kó Nàìjíríà? Ṣebí n tó bàjẹ́ nìyẹn. Kan tó ní àwọn plan àti rẹ́ni máa lọ sọ fún wọn, àwọn àmì ń bọ̀ bí bàbá iná fẹ́ gbà o. Ẹ jẹ́ ń já wa sí kan. Ní 2014, 2014 náà ni France wọ Nàìjíríà. Wọ́n láwọn fẹ́, bóyá France, bóyá Amẹ́ríkà, wọ́n láwọn fẹ́ help wa lórí ọ̀rọ̀ Boko Haram. Wọ́n wá plan pé wọ́n máa lọ infuse inú igbó tí wọ́n wà yìí. Ó kú pé France ń gbọ́ máa sùn tán máa jí, wọ́n ti ní gbogbo wọn tó ti lo nose cover. Who told them? Ńgbà tí France máa jí ńlẹ̀ ìjọ́ kejì pé Lẹ́ni o, a máa gbogbo inú igbó yẹn pátá, a máa lọ fumigate ẹ̀ débi wípé ìhe tó ń gbà tó bá máa inhale àwọn gáàsì yẹn, gbogbo wọn náà máa wà perplex, a kàn máa mú wọn bí ẹran ni. Wọ́n ti jọ sọ lẹ́nìí, ńgbò máa dàárọ̀ ọjọ́ kejì, gbogbo wọn pátápátá ni wọ́n ń lò náà ti ń lo nose cover kọ́ bá máa inhale gáàsì yẹn. Ẹ jọ, who told them? For us to know that in every government there are this element of Boko Haram, there are sponsors of this Boko Haram, there are sponsors of this herdsmen. Ibẹ̀ ni ń ṣe làwọn yẹn ya kẹ́rù wọn pé Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ríre, wọ́n yà padà sílùú wọn. 2014 láyé Goodluck Jonathan, wọ́n yà padà sílùú wọn. Àwọn eléyìí ò ṣe dúró tì. Here we are again. Gbogbo tó táwọn Fúlàní yìí pa pátá, ajá wọn lẹ́ni lẹ́yìn. Kò possible kí Fúlàní tó wà nùgbó kó máa béèrè 100 million, 700 million. Tó bá gbé fún wọn, bó náà fẹ́ gbé lọ? Tí ìdẹ̀ ṣe family kan náà gbarú ẹ̀ lọ́wọ́ ẹ̀, tí ò ń ṣe family kan, wọ́n máa insist gbé dandan sí àfikún 100 million. Wọ́n á dẹ̀ gba 100 million, wọ́n dẹ̀ ń gba transfer, cash ni. Ẹrù lórí bí ẹni rẹ̀ rù kọ̀mọ̀nàmọ̀sì. Bó jẹ́ ní mẹ́rin ló lè rù, ẹ máa rù níṣó bí ìgbà pé Fáráò wọn kó kọ́kọ́rọ́ ilé ẹ̀dá ní, ẹ máa gbèrú ní àfi bí ẹni pẹ́rú ẹrú ẹrú bólówó ẹrú ẹrú ngbẹ wá lọ àlọ́ ọ̀dọ̀ herdsmen, àlọ́ gba àwọn ẹbí wálẹ̀. Kí lẹ gbèrú yìí? Owó ni a fẹ́ lọ gbé fún wọn, àwọn ọ̀gá wa nílùú tó lọ́ba tó níjòyè. Well, Yorùbá níbí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kan náà. Kò sì sí ní ìbànújẹ́ ni kí má jẹ́ kí òbí lajú ẹ̀ lẹ̀, kí má jèsì tójú ẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ni tó ń pe ní ò bá dákẹ́, àwa tá à ń dáhùn náà là tún ní dákẹ́ o. Ìyá àti bàbá Fọlárànmí Abdulmugni, wọ́n wá ká mi mọ́ láàárọ̀ yìí tẹkúntẹkún again. Bàbá, màmá, kí ló tún dé? Wọ́n ní kí n gbà wọn, kò síbi táwọn fẹ́ lọ, àwọn ti há pátápátá, gbogbo táwọn ní làwọn ti tà tán báyìí. Pẹ̀lú ẹ̀ náà kò ká, kò ká lẹ́yìn inú ilé tó ń gbé nìkan. Ṣé kí n pa wọ́n láṣẹ pé kí wọ́n lọ ta ilé wọn ni? Mi ì mọ̀ tí mo lè ṣe. Gbogbo àwọn nǹkan yìí, wọn ò tó ẹ̀mí ọmọ wọn. Wọ́n láwọn ti ná gbàrà, àwọn ti ná gbòòrò, kò sí nǹkan táwọn lè ṣe. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wà nínú stúdíò. Ìyá àti bàbá Fọlárànmí, ọmọléèwé tí wọ́n gbé ní Kaduna, wọ́n wà nínú stúdíò wa. Mi ìsádẹ̀ ní lé wọn dànù pé àrárá o, àwọn èèyàn mi ti try ẹ̀, máa lọ rárá. Ànábì sallallahu alaihi wasallam oní tí oníbàárà bá gun ẹṣin wá bá ẹ tó ní òfóhùn torí Ọlọ́run, Ànábì ní fún un, má wo tẹṣin tó gún o tí wọ́n fẹsẹ̀ rí o, ó ní fún ní tó bá ní o ò lè sọ bóyá ẹṣin ni wọ́n rí, bóyá tó ń bàjà lábẹ́lẹ̀, bóyá ó ju tẹṣin lọ. Torí ẹ̀ ni mi ṣe nílé wọn pé kán má wà mọ́, má sì gbé wọn sáyé, gbogbo yín á rí ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Màá gbà wọ́n láyè kí wọ́n bẹ gbogbo ẹ̀yin ayé tẹ̀ ń wò mí. Ẹ ti gbìyànjú, ẹ ti kú ọmọ, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ ti try. Àmọ́ mo understand tó ń jẹ́ ọmọ lára òbí, èmi náà bí tèmi. Kódà mo fi ṣírò ara mi wò, ká láwọn ọmọ mi náà gbé bẹ́ẹ̀, ṣé máa jẹ́ èèyàn ṣá? Nígbà tí mi ti bímọ, mi ì mọ bọ́mọ ṣe ń rí lára. Àmọ́ nígbà tèmi náà bímọ, mo mọ tó ń pè ní ọmọ lára òbí. Òbí ni wọ́n, wọn ò mọ tó ń lè ṣe ni. Torí ẹ̀ ni mi ṣe nílé wọn dànù pé ẹ máa lọ, àwọn èèyàn mi ti try. No, ojú tuntun lè ṣẹ̀ṣẹ̀ wò wá tí ò ti bá wa dá sí rí tẹ́lẹ̀. Adẹ̀tún lè rẹ tó ti dá sí tẹ́lẹ̀ tó máa wò pé ẹ tí ì rí pé ó dẹ̀ tún gbélé yìí. Because of that, máa pè wọ́n wọlé. Mo fọlọ́run bẹ̀ gbogbo wa, ẹ má bínú o wípé mo tún gbé wọn wá, torí mo mọ̀ pẹ̀lú omi lè ní kí ló ń ṣe bàbá gbàgede Tó fẹ́ máa dà wá láàmú ni? No, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ti dá sí tẹ́lẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo gbé wọn wá nítorí pé àwọn kan wà tán ṣẹ̀ṣẹ̀ máa máa wò mí báyìí tí wọn ò gbọ́ tẹ́lẹ̀. Torí wọn mo ṣe gbé wọn wá o. Àtàwọn kan tán ti fún wa tó jẹ́ pé wọ́n á tó wò pé à so owó yìí ò tí pè ó dẹ̀ tún gbé léè sí i. Torí àwọn yẹn mo ṣe gbé wọn wá. Ẹ má ṣe bínú, ẹ máa bá ń pè wọ́n wọlé bọ̀. Tàbá ẹja dókè lọ́hùn, tá a bá fi padà dé, wọ́n á wà lórí ìjókòó.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ẹ mo rò pé ẹni tí ó parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun ó wà ní alákejì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ rí i pé lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi níbí àtẹ̀gbẹ́ ọ̀tún mi lọ́hùn, ìyá àti bàbá Àfọlárọ̀mí Abdulmugni lẹ̀ ń wò lórí ìjókòó yìí. Bí mo ti ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí ti gbìyànjú o. ₦3.5 million la rí látara yín tẹ́ ẹ dá báyìí nígbà tí àwọn wèrè yẹn yarí pé Thursday làwọn máa pa ọmọ yẹn dànù. Ọlọ́run dẹ̀ bá wa gbàkóso. Mo rí àwọn ẹnìkan pè mí láti US, ó ní, "Bàbá Gbàgede," ó ní, "ṣòru là ń ṣe lọ́wọ́ yìí." Bíi 2 a.m. ni màmá yẹn pè mí. Ó ní, "Ṣòru là ń ṣe lọ́wọ́ yìí." Ó ní, "Ní agbára Ọlọ́run, tílẹ̀ bá mọ́," ó ní, "ẹ̀ní gbọ́rò yín pé wọ́n pa ọmọ yẹn." Ó ní wọn ò ní pa, wọn ò dẹ̀ pa náà. Àdúpẹ́ fọlọ́run. Kódà ntọ́ dẹ̀ náà ṣe ń sìn nígbà bá wọn fẹnu ara wọn ṣàlàyé, wọ́n ní kódà wọ́n ti mú ohun rẹ̀ lẹ̀ fáwọn pé bẹ̀t wọ́n insist pé dandan sẹ́ẹ̀, àwọn ò ní fáwọn ẹbí yín lẹ̀ àfi tó bá 100 million. A dẹ̀ sì wà lórí 40, a sì ó sì kù 60. Kí ni ká ṣe? Àwọn ẹbí yẹn ti fò dànù síta, àwọn àtọ àti ẹbí ìyàwó, àtẹbí ọkọ, àtẹbí ọmọ tí wọ́n gbé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ti ń sáré kiri ibi tán ti lè rí báyìí o. Kórí wọn má tó yí kí wọ́n má bínú pa wọn. Kódà ẹ àti fún yín ṣáǹsì tó ká má di pàpàpà. Mo wá bi wọ́n pé ṣé ẹ̀ ń rí wọn bá sọ̀rọ̀ ṣá? Àà, wọn láwọn bá ìyẹn ló fi ọkàn tèmi náà balẹ̀ wípé wọn ò tí ì ṣe sẹ́mú, wọ́n sì wà láyé. Mo kí yín, daddy wa. Yes sir. Mummy wa, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú ìrọ̀jú, ẹ ní fojú yín sunkún ọmọ lágbára Ọlọ́run. Ṣe rẹ́kún tẹ̀ ń sun yìí, lágbára Ọlọ́run ẹ sì máa rẹ́rìn pẹ̀lú ògùn Ọlọ́run. Fúnra yín báyìí lẹ máa fọwọ́ ara yín sun mọ́mọ́ yín tẹ́ máa kí káàbọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn aráalé, àwọn fans mi, wọ́n ní kí n kí yín pẹ̀lẹ́, wọ́n ní kí n kí yín pẹ̀ kú ìrọ̀jú, wọ́n ní kí n kí yín gan pé abiyamọ tòótọ́ ni yín. Èyí tó ṣẹlẹ̀ yàdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà ti rí n tó ṣẹlẹ̀ sí Nàìjíríà báyìí. Ẹ̀ ń gbà ń sọ́jọ́ kìíní àná, bàbá wa bá yín, ẹ̀yin náà máa rò pé ẹ̀ ń dàlúrú. Ṣe rí báyìí? Ẹ rí bá dàlúrú, ṣe ti rí bọ́rọ̀ ṣe rí? Ní tí ọkùnrin kan tó ń pè ní Sunday Igboho, n tó ṣẹlẹ̀ sí yìí kó bá má ṣẹlẹ̀, òní máa yẹn ṣe dìde ńgbà yẹn. Ńgbà tó rí bọ́n ṣe ń pa Yorùbá ló dìde ńgbà yẹn, ló ń pariwo pé Fúlàní, ẹ kúrò náà jẹ, kúrò nílùú wa o, ẹ kúrò lẹ̀ Yorùbá o. Ń bọ̀ ọmọ Yorùbá máa sọ wọn ládàlúrú ni, wọn lọ́mọ ọ̀tá ni. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho tí mò ń sọ ìkó, ọmọ ẹ̀kọ́ kò sí Nàìjíríà o. Àwa tá à ń bú ńgbà yẹn, àwọn ọmọ wa náà ń gbé tà ń rí.
Àwa tá à ń pè ní terrorist, ọmọ wa náà ń gbé tá à ń rí yìí o. Òun ti padà sí Germany, ṣùgbọ́n òun náà jẹ́ pọmọpọmọ ìyà torí Fúlàní, ìjọba Fúlàní fojú ẹ̀ kan ṣe gè, kódà wọ́n fẹ́ pa ni, Ọlọ́run ni ò fún wọn pa. Kó bá má rí báyìí gbà yẹn lọmọkùnrin yẹn ṣe ń pariwo. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ sí Yorùbá báyìí. We are now at the mercy of those Fulanis. Àwọn méje, àwọn ẹbí 10 tí wọ́n pa, mẹ́ta nu wọn. Àná ni mo mọ̀ pé Yorùbá ni bàbá yẹn. Ọdún mo ti ń gbórúkọ yẹn náà tẹ́lẹ̀, mo ti ń rò pé bí ọmọ Ìlọrin àbí nǹkan kan ni wọ́n. Àná ni mo rí pé pure Yorùbá ni máa yẹn. Àwọn ògo ilẹ̀ wa, àwọn ògo ọ̀la Yorùbá, àwọn tó yẹ kó gbórúkọ wa ga lọ́la, wọ́n ń pa wọ́n pakúpa. Kí ni ká ṣe? Tó èmi bẹ̀ Ọlọ́run pé lágbára Ọlọ́run, ọmọ yín á padà wálé o. Ọkọ àtìyàwó tán dẹ̀ gbé ọmọ yín lọ́dọ̀ wọn, àwọn náà á padà wálé láyọ̀. Àwọn ẹbí wọn á fojú kàn wọ́n pẹ̀lú ògo Ọlọ́run. Kí ni tẹ̀ tún bá wa ẹ sọ fọmọ Nàìjíríà?
Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede. A jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà nílé lóko lájò lẹ́yìn odi. A ní ká tún dúpẹ́ because tí ẹrú bá dúpẹ́, á tún rí oore nígbà. A dúpẹ́ fún èyí tí ẹ ṣe fún wa o. Ṣùgbọ́n Yorùbá ní pé tí ní ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. So in as much tó jẹ́ pé owó tí àwọn ará bíi tí wọ́n ń béèrè fún àti ìdílàjì ẹ̀. So kò sí bá a ti fẹ́ jókòó sílé àfi ká tún máa bẹ̀ wá náà ni. So ká dákun nítorí tọlọ́run. So ká tún bá wa dá sí i. So ẹ̀bẹ̀ la bẹ̀, à ń bẹ̀bẹ̀ ni. Ẹni bá dẹ̀ tún mọ nínú àwọn olóṣèlú tó lè bá wa dá sí náà. So torí a tún ké gbàjarè so pé fún bóyá governor Ọ̀yọ́ State ni, a ké gbàjarè fún Tinubu, tá bá wo newspaper tó lọ níjẹrin. So Ẹ ó wà nínú newspaper káàkiri káàkiri.
Ẹ tún kọ́ ń jẹrin.
So gbogbo àwọn tó bá mọ àwọn olóṣèlú tó lè bá wa dá sí. So owó ìkúkú wà tẹ́lẹ̀ mi lè fi ṣàánú pé àtàrí títí àwọn ẹbí tẹ́ ẹ sọ yẹn, ẹnìkan gbé 50 million fún wọn.
Bẹ́ẹ̀, 60.
60 million ẹ̀. So àwa ò tí 40 láti wà.
Wọ́n dẹ̀ lọ 100 million yẹn ó pé báyìí.
Ó gbà pé.
Wọ́n gbà náà fi release wọn.
So ẹ̀bẹ̀ la tún bẹ̀ ọmọ Nàìjíríà kan jọ torí
Lórí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà tẹ̀sán yẹn sà, mo fẹ́ bi í léèrè kankan. Ǹjẹ́ ti make attempt fúnra ara yín láti rí àwọn state governors méjèèjì náà, bíi Ọ̀yọ́ State government àti Ogun State governor? Ṣé ẹ ti make attempt láti rí wọn rárá?
A ti gbégbèsè láti rí títí Ọ̀yọ́ State government. Torí àwọn òbí méjèèjì tí à ń sọ yìí, ọmọ Ọ̀yọ́, ọmọ Ìsẹ́yìn, Ìsẹ́yìn, Ìsẹ́yìn ni.
Mo gbọ́ pọ̀ Ọ̀yọ́ ni wọ́n.
So Ìsẹ́yìn ni. So ara àwọn ògo ọ̀la state yẹn náà dẹ̀ ni. So ìgbà tí a ń wá nọ́mbà governor, so wọ́n try láti fún wa ní email. So àwa kọ ìwé, a kọ lẹ́tà, so a send ẹ̀ sí email yẹn. So but láti ìgbà yẹn, láti bí 8, on the 8, so a ti rí reply. So nǹkan tó fà tó fi jẹ́ pé kíní ẹ̀ tó wá jọ sí.
Ṣé ẹnì kankan nù yín wọn lọ sí government governor's office gangan? Kò sẹ́nikẹ́ni tó lọ?
Wọ́n lọ.
Wọ́n lọ.
Ọ̀rọ̀ òṣèlú tí wọ́n bá
Wọ́n lọ sí governor's office.
Ibẹ̀ náà ni wọn ti ráyè rí
governor.
Wọ́n fi fún wọn ní email kan, email,
Wọ́n wá fún wọn ní
Email.
wọ́n send message.
Wọ́n send mail. Ẹ mọ̀ pé kò rọrùn láti rí governor.
Torí pé yóò ṣe olóṣèlú tó Governor Ṣèyí Mákindé, bàbá mi dáadáa, báwo náà ṣe máa ń kí wọ́n Ìbàdàn nù ní ìmórí kí Ìbàdàn ní o. Ìbàdàn májàmájà tó kó gbogbo aráalé lẹ́rú, ẹjọ́ òṣùbà mi rèé o. Governor wa, Your Excellency, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat, ẹ ṣá mọ̀ wọ́n, ẹ bá wa bẹ̀. Ẹ jọ bàbá gbàgede mọ̀ lọ́rọ̀ yìí kàn báyìí o, ẹ bá wa bẹ̀ wọ́n o, ẹ bá wa bẹ̀ governor. Mo mọ̀ pé ọmọ governor nìyí, ẹ bá ń bẹ̀, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá wò wá tèmi, ẹ wò wá àwọn ìyá mi àti bàbá mi tán jókòó yìí, torí tọlọ́run, ẹ bá wa bẹ̀ Governor Ṣèyí Mákindé kí wọ́n jọ, it should come to our aid. Tá a bá fi dídá àwọn òbí wọ́n yá máa gbé káàkiri náà káàkiri. Àwọn èèyàn wa tán dẹ̀ ń wò wá, á ti fún wọn gbẹ́, wọ́n ti kódà wọ́n ti romi tó tó èèlò náà làwọn lè rí cough out. Gbogbo wàhálà wa láti last week sí 3.5 million la rí. Ẹ jẹ́ ẹni di wọ́kúdúrú tí ó tó fún tó mú fún ni, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bí nǹkan bá wà bẹ́ẹ̀ náà fún ni o. Ẹni tó sì rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ o. Èèyàn kan tí ẹ ní òmò ibi tá a wà rárá, ẹni wá fún ní 3.5 million. Mo gbóṣùbà fún yín jàre, ẹ ṣé o, ẹ kú fọmọnìyàn ṣe o. Owó ni o, ẹni bá ní 3.5 million ṣòwò Nàìjíríà tá a wà yìí. Ṣẹ̀dẹ̀ ráwọn tó fún wa lu lówó lu òyìnbó yẹn, èmi kí wọn o. Mo fi ń rora mi pé ṣé tèmi bá lọ ìlú òyìnbó tí mo lọ ṣiṣẹ́ owó, Ṣé mi lè fún yànnú ẹ̀ ṣá? Ìdí ni pé òtútù tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ẹni ìyá dẹ̀ tó lọ. Ẹlòmíì lè wọṣọ mẹ́rin márùn-ún, á lọ ṣiṣẹ́. Ẹlòmíì ṣiṣẹ́ 18 hours, ẹlòmíì ṣe 13 hours láàrin ojúmọ́ kan. Àwa ṣe bẹ́ẹ̀ foṣù, àwa gbowó yẹn. Yóò bá níbọ̀dẹ́ bá ròṣẹ́ ròyà, bó bá pẹran kò ní fẹ́ nìkankan jẹ. Mo kí àwọn tí wọ́n wà lu òyìnbó tí wọ́n ń rọ́jú mówó yẹn lápò tán fún wa o. Èmi kí wọ́n o. Ẹ sà, ẹlòmíì ṣiṣẹ́ mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan. Ẹ bá wà ń jẹun tán bí àfẹ́yìn lélẹ̀, àwọn ò tó bẹ́ẹ̀ o. Wọ́n bá pawó yẹn tán tí wọ́n á tún wá sọ pé bàbá gbàgede ọmọ yẹn, ẹ gba 10,000 fún, ẹ gba 20,000. Ààrẹ ní gbé odidi 1 million lẹ̀. Obìnrin kan, mo sọ fún brọ́dà yẹn, ẹ ó lóun fẹ́ fún mi ní $800. Bẹ̀tán ṣe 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 wọ́n rí ṣe, wọ́n ṣe kó fáwọn àwọn app kan lọ́dọ̀ wọn nìyẹn lọ́hùn. Ìgbà táwọn yẹn máa ṣe, ó jẹ́ 1 million and twenty kìíní kan thousand. Owó yẹn ni mo send lálẹ́ pátápátá nígbà tí gbogbo yín ti sùn. Mi ì fẹ́ kówó yẹn sùn account mi. Bówó yẹn ṣe wọlé báyìí náírà 1 a.m., mo transfer ẹ̀ ni. Mo pé bọ́dà wọn ti sùn, nígbà tí ilé mọ́ ni wọ́n máa rí lẹ́yìn náà rí, torí mo send ẹ̀ immediately sẹ́yìn náà. Ẹ̀rí alert yẹn jọ ẹ̀, mo send receipt yẹn sí ìjọ yẹn immediately. Bówó yẹn ṣe wọlé, ó wọlé bí around 9:30 tiwa sí tó 10. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti transfer ẹ̀ pé 1 million kò gbọ́dọ̀ sùn l'account mi ẹ́ tá a fi sáré dùngbà yẹn. Ọlọ́dẹ gbàkóso. Aláwọn kan sọ fún mi pé láti Amẹ́ríkà wọ́n láwọn ṣèṣòro lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí pé wọ́n ò ní pa ọmọ yẹn, wọ́n ò dẹ̀ pa náà. Kẹ́ ẹ lè mọ báwọn fans mi bó ṣe wà concern lórí ọmọ yẹn sí káàkiri ayé. Wọn ò dẹ̀ sí lójú kan. Ará Amẹ́ríkà ń ṣe tiwọn, àwọn ará Europe ń ṣe tiwọn, àwọn Dubai ń ṣe tiwọn, àwọn Asian countries àìmọye. Ká tó wá padà sádọ̀ àwọn ọmọ Nàìjíríà, bẹ́ẹ̀ bá rọ ọmọ Nàìjíríà tó fún yàn 10,000 sí, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ogun alákùjọ wà Nàìjíríà, mọ bó ṣe rí. Gbogbo ẹ̀yin fans mi, èmi dúpẹ́ specially ni mo dúpẹ́ lọ́wọ́ yín, specially ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ ẹ sọ lẹ́ẹ̀kan, bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán lóye kan náà. Ẹ bá mọ ẹni tó mọ Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ẹ́. Bẹ́ẹ̀ náà ni Governor Dàpọ̀ Abíọ́dún ná lógùn State, Your Excellency, ẹ jọ̀ọ́ sà, mo bẹ̀ yín o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o. Àwọn òbí yìí rèé o, 60 million ló kù tán wá kiri yìí o. Báwo ni wọ́n ṣe fẹ́ rí? Olóṣèlú náà la lè bẹ̀ bí wọ́n máa bá wa lu ẹsẹ̀ bí kan ní o, báwọn authority ni wọ́n máa bá wa sọ fún ní o, pé kán lè lọ bá wa bá àwọn herdsmen yìí o, torí mi ì mọ nǹkan tá a lè ṣe. Ṣẹ́rí tá a bá fi dídà orí bá wa sórí program, wọ́n ń dáwó yìí, ẹ̀ èlò la fẹ́ dá? Wàláì, mo tún pé wàláì, ṣáà lè rí 20 million gbà lẹ́ẹ̀kan? A lè rí, àfi ká lọ bá àwọn authority náà ká bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́ sà, Governor Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́ sà, Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin tẹ́ bá wá wò mí, tẹ́ ẹ mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí fún wọn. Ìyá àti bàbá àwọn ọmọ yìí rèé, àwọn ni wọ́n ń bẹ̀bẹ̀ yìí. Ẹ̀yin náà ẹ fẹnu yín bẹ̀ wọ́n, ẹ fẹnu yín bẹ̀ wọ́n o, because èmi mọ̀ nǹkan tá a tún lè ṣe o. Now, ó yá o, over to you.
Ẹ ṣeun gbogbo ọmọ Nàìjíríà, a dúpẹ́ gbogbo èyí tẹ́ ẹ ti ṣe sí wa.
Ajia, ẹ jẹ́ kí n lọ kinní kan fún yín. National TV lélẹ́yìí, wọn kì í ké ń bí o.
Yes, sir.
Ẹ bismillah.
Ẹ a dúpẹ́ gbogbo èyí tẹ́ ẹ ti ṣe fún wa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà wá owó tì. Wọ ìwọ̀nba tó èyí tó kù, ó sì ọ̀nà wa sì jìn, àti rí lájì. Ẹ jọ̀ọ́, ẹni tó bá bá wa mọ Ṣèyí Mákindé, bá ṣe lè Governor Ṣèyí Mákindé, bá ṣe lè rí wọn, then Governor Dàpọ̀ Abíọ́dún, bá ṣe lè dé ọ̀dọ̀ wọn, kán jọ̀ọ́, kán ràn wá lọ́wọ́, kán ṣàánú wa, kán bá wa ṣe 60 million tó kù yìí, kán jọ̀ọ́, kán ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Ọlọ́run á ràn ẹ̀yin náà lọ́wọ́. Ẹ ṣé sà.
Torí kò mi ò mọ nǹkan tá a lè ṣe, mi ò mọ nǹkan tá a lè ṣe, kò yé mi mọ́ báyìí. Mo ti dé kòríta, kò yé mi mọ́. Kódà kì í ṣàwọn méjèèjì nìkan, bàbá rẹ ní bá lè bá wa bẹ President Tinubu náà. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ President Tinubu, èmi ò mọ̀ wọ́n, ìrìn wọn rí sójú. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ọ́ tẹ́ ẹ mọ MC Olúọmọ, àwọn ọlọ́wọ́ ọ̀tún wọn nìyẹn, tẹ́ ẹ mọ Koko Zaria, ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí fún wọn o. Àǹtí Yínká TNT, Ẹ̀yin lọ lọ́wọ́ ọ̀tún MC Olúọmọ, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá ń share fídíò yìí fún MC o. Bẹ́ẹ̀ dẹ̀ máa pè lórí fóònù ní pé MC, bàbá gbàgede sọ̀rọ̀ ẹ o, ẹ jọ̀ọ́. Àti Yínká TNT, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Àwọn ọmọ yìí, kí wọ́n lè release wọn àti àwọn ìyá àti bàbá tí wọ́n gbé wọn lọ́dọ̀ wọn, torí tọ́ lọ́hùn, ẹ jọ̀ọ́ o. Bẹ́ẹ̀ bá mọ ẹni bá mọ MC, ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀ sí wọn o. MC Olúọmọ káfàtà, gbogbo ṣòdì, gbogbo lé, ó yá, number one ìjọba nation, mo kí yín o. Kókó Zaria, kí náà tún pé ìtọ́lọ́sẹ̀fẹ̀ gbé síbẹ̀ yìí, mi ò dá kankan mọ̀ nínú gbogbo wọn. Ẹ sábà bẹ̀ wọ́n. Gbogbo bá bá ṣe lè rí gbogbo àwọn tó gbẹ̀yìn onínú dúdú ọlọ́rẹ káàkiri ayé, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, gbogbo ẹ̀yin olówó olówó olówó, ẹ ṣàánú wa torí Ọlọ́run. 60 million ló kù tá à ń wá o, tàbó dín díẹ̀ ló kù tá à ń wá. Kí ni ká ṣe? Níbo ni ká gbé gbà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún wọn. Obìnrin ìgan lànà ẹ̀ tiẹ̀ ṣe mí jù. Bẹ́ẹ̀ bá délé wọn, bẹ́ẹ̀ bá jorí àwọn ẹ̀ sunkún. Èmi ò lọ mọ́ ẹ̀rí tí ìdílé yín mọ́, torí tí mo wá jọ sí a kódà kódà mo dórí program, mi lè parí program, mi lè parí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ìjọba Tinubu, ẹ dárúkọ àwọn ọmọ yín àti bàbá àti ìyá tí wọ́n gbé yẹn kí wọ́n tún lè mọ̀. Jọ tí fi flyer wọn bá wà ń bẹ̀, bá mi show picture ọmọ yẹn. Picture ọmọ yẹn wà níbì kan, ẹ bá mi show. Ẹ̀mí mọ̀ bóyá mo ní bíbà kí n send ẹ̀ sí yín kẹ́ ẹ jọ. Ó yá, ẹ tún máa pe government o. Ó yá, ó yá, ó yá.
Orúkọ ọmọ tí à ń sọ ní Abdulmugni Fọlárànmí, ìyẹn ló jẹ́ ọmọ wa. Àwọn family friend wa tó wà lọ́dọ̀ wọn tí wọ́n gbé bàbá àti ìyá wọn, aláàkọ́ náà ń pè ní Nurudeen Pópóọlá pẹ̀lú
Nurudeen Pópóọlá.
Pẹ̀lú Ghaniyat Ọláwálé, Ghaniyat Ọláwálé Pópóọlá.
Pópóọlá.
So ẹni yẹn ni doctor nínú quarters eye center ní Kaduna. Wọ́n ti lọ gbé wọn ní December 27. Wọ́n lọ gbé wọn mọ́júmọ́ ọjọ́ Wednesday. So kí gbogbo ọmọ Nàìjíríà kan gbọ́ àkọsánú wa o, wà wá dá sí o.
Ti send ẹ̀. Òun náà làá náà ti gbọ́ yẹn o. Tó mo kí gbogbo wa o, mo dẹ̀ tún fásitì ibẹ̀ wa o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ bá wa rí àwọn olóṣèlú tẹ bá bá wa rí o. Ẹ jọ̀ọ́ o, kí wọ́n ṣàánú wa. Lágbára Ọlọ́run, clip yìí náà, màá send ẹ̀ sí page Sister Yinka TNT, màá send ẹ̀ sí wọn. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí mo mọ̀ náà tí wọ́n tún lè mọ MC, màá send ẹ̀ sí wọn, bóyá wọ́n lè kán tiẹ̀ jọ́ kí wọ́n ṣàánú wa, kí wọ́n bá wa.
Ó ti ń kóṣù kan báyìí.
Ah, ó ti póṣù kan.
Ẹ ó ti kóṣù kan ní Wednesday nìkan ní kóṣù kan. Tuesday, mọ́júmọ́ Wednesday ní aago Ẹ December 27.
On the 27. Kí lè dé tèmi?
23. But tá a bá kà á ní weeks, ó ti pé 4 weeks.
Ó ti pé 4 weeks. Ee, ah, ọmọ náà rèé o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú wa. Ọmọ náà rèé o. Ẹ zoom picture ẹ yẹn, bá zoom picture yẹn dáadáa. Tó abẹ onílé o, abẹ àlejò, abẹ lọ́kùnrin, abẹ lóbìnrin, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Jádókè lọ́hùn náà. Ẹ picture ọmọ yẹn ní on the 28, December 28, okay, 27/28 ni wọ́n gbé wọn lóru. Òun ni Abdulmugni. Ha, mà ṣe ò bí kéèyàn fọwọ́ mú jáde báyìí. Ẹ́ lágbára ọlọ́mọ ìyá padà wálé.
Àmín o.
Inshallah, padà wálé pẹ̀lú ògùn ọlọ́ẹ̀ ni wọ́n ní pé yín kẹ́ wá gbókù ẹ̀.
Àmín.
Lágbára ọlọ́wọ́n ọba. Tó ẹ ṣé o, ẹja dókè lọ́wọ́n àbọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀.
Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ wo bọ́n ṣe rí jọ̀nàjọ̀nà tí wọ́n ti ń sáré kiri. Ọlọ́run á ṣàánú wa. Bàbá Bọ́lá Tinubu, ọba tó jẹ tìlú fẹ̀, ìlú ò ní gbàgbé ẹ o. Èyí tó sì jẹ tìlú dahoro, ìlú ò ní gbàgbé ẹ bákan náà. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé a mọ̀ wípé ẹ̀yin kọ́ lẹ kó wọn wọ̀lú, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé a mọ̀ pé kì í ṣe ẹ̀yin lẹ kó wọn wọlé, ṣùgbọ́n kí níjọba yín fẹ́ ṣe sí i kírú nǹkan báyìí má tún rí ọkọ mọ́? Torí pé wọ̀ sí ni kí Fúlàní máa lọ kanlẹ̀kùn lóru, kan máa gbéyàn láàrin òru, kì í ṣe ní tó bójúmu o, kì í ṣe nǹkan tó dáa tó. Ẹ ṣàánú wa, ẹ̀yin ọmọ Yorùbá. Kí lẹ̀yin náà ń ṣe sí? Ẹ̀yin tẹ́ ẹ jó lórí, tẹ́ ẹ jẹ́ lẹ́nu, tẹ́ ẹ jábẹnu gan nílẹ̀ Yorùbá, kí lẹ̀yin náà ń ṣe sí? Ṣé ká máa wò báyìí ni? Ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè nílẹ̀ Yorùbá, ṣé ká máa wò báyìí ni? Eléyìí ò bójúmu o, kì í ṣe nǹkan tó dáa. Ọlọ́run á ṣàánú wa. Mò ń bọ̀ ná.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gbafẹ́? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Tó níyanṣẹ́ ọlọ́kàṣẹ́ ògbà ẹ̀yìn tí ẹ bá wa wo ètò yìí, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìjọba Tinubu, mo bẹ̀ yín o, ẹ má jẹ́ kí Bódèjò kó fi sí yín lórí kẹ́ wá sọ pé òkè wọ́n ti ṣe normal thing tó yẹ kán ṣe, kán wá fi wọ́n. Àfẹ́ security yẹn rárá ni o, àfẹ́ rárá, àfẹ́ rárá. ESN dá tiwọn sílẹ̀, ọlọ́pàá pa gbogbo wọn tán ni. Wọ́n ní wọ́n wà illegal. Kí láì lè fi yàtọ̀ sí ESN? Wọn kò sí yàtọ̀ o. Àìlè wọn máa jíyàn gbé ni o. Àfẹ́ rárá ni, rárá rárá, àfẹ́ ni. Kí ẹ má padà approve ẹ̀, àfẹ́ ni o. Otherwise ó máa dá regional war sílẹ̀ o. Yorùbá náà àdìde, Yíbò náà àdìde o. Kó fi Fúlàní ẹ, kò sẹ́ tó ránṣẹ́ vigilante rárá. Tó bá fẹ́ mú Fúlàní kan wọn, kó lọ sọ fáwọn army tó bá ti mọ̀ bí tán wà. Tó bá fẹ́ mú Fúlàní ajínigbé, kó lọ sọ fáwọn army, kó sọ fún DSS, wọ́n mọ̀ bí tán ti lè rí wọn mú. Kóhùn sáṣàṣì rí pé ibi báyìí náà wà, wọ́n á lọ mú wọn. Ó ṣe wọn àránṣẹ́ o. Àfẹ́ rárá ni, àfẹ́ rárá. Ọrọ̀ ajé tiẹ̀ lòun ṣe o. Bó ṣe máa rówó gbà tó bá jíyàn gbé, òun ló kàn. Àfẹ́ o. Ẹ ṣeun, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà.
Lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí